Ẹ mọ̀ kọ́tẹ́ ṣe pẹ̀lú àwọn people yẹn. Ẹ fẹ́ fi wọ́n ṣe campaign ni. Ẹ fẹ́ fa àwọn ọlọ́mọ sínú ìgbèkùn. Ẹ fi ìyà jẹ wọ́n nílùú Ọ̀yọ́ bẹ́ẹ̀. Bó ṣe yá commissioner police Ọ̀yọ́ State lábí mọ bí wọ́n parọ́ mọ́ wọn ní bí òótọ́ ni. But tó bá dáwọn ṣe fẹ́ gba investigation kan wọ́n torí mo kàn rí news yẹn tó flow yamayama. Á jẹ́ pé commissioner police gan ìfọ̀rọ̀ yín nílùú Ọ̀yọ́ dídì kan fura sí yín. Ẹ dídì pé wọ́n fura sí yín torí pé nǹkan yẹn ń ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ always. Ẹ ṣe investigation. Àwọn tó lọ gbàálẹ̀ tó wẹ̀ òyọ yẹn ló ka yín lára. Ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, máa calculate o. Ṣẹ́rí tí ẹ bá mú àwọn people dáadáa, wọ́n lọ́wọ́ nínú kidnapping kan tó ń ṣẹlẹ̀. Mi ò fẹ́ mọ̀ kò ní dá fún yá anybody. Ẹ rò pé lásìkò yẹ anybody máa fọ́ anybody àbí? Bó jẹ́ wọ commissioner police Ọ̀yọ́ State lápadà bọ́wọ́ ẹ̀bẹ̀ kó mọ̀ nípa báwọn òbúrò yẹn ṣe ń pa àwọn èèyàn. Ojú ẹ̀ abó, brother mi, ojú ẹ̀ abó, ọlọ́wà mú ẹ. Eléyìí a máa sọ, kò sí kankan tó máa ṣẹlẹ̀. Wọ́n pa àwọn èèyàn always, wọ́n pa àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Commissioner police wà ń bẹ́ẹ̀ bí okò ayé. Tó bá ti wá ní ìgbésẹ̀ kan pé tó wà sọ sí ìdáná òun ṣe investigation, investigation orí burúkú ló ń ṣe, investigation orí burúkú o. Gbogbo ẹ̀yin pípé wọn pàpà yín dànù, tẹ́ bá sọ pé ẹ sọ̀rọ̀ àwọn olórí burúkú làwọn pípé náà. Olóòjì máa ń rí ìtayà tó máa padà ní stroke, olóòjì máa ń rí ìtayà tó máa padà ní problem, tó máa ní kidney problem. Nǹkan tí ó yẹ kó jẹ, wọ́n ti jẹ gbèsè mọ́ gbèsè, wọ́n ti jẹ ẹ̀wọ̀n ayé mẹ́wọ̀n. Tẹ́ bá dẹ̀ lọ notice gbogbo àwọn òṣèlú tó ń ṣàṣeyọrí, kò sílé tó ń yàn tó yanjú bẹ́ẹ̀. Àwọn pípé kan máa pààyàn tán ó. Àsìkò ní tí a bá lọ tí àṣírí commissioner of police Ọ̀yọ́ State bá padà lọ tú nípa ìmọ̀ nípa àwọn kidnapping yẹn, ojú ya bó sá o, ojú ya bó gan sí ìsọ́sí káwọn ọmọ yẹn lọ. Kí lẹ ṣe? Kí ló ṣe yín? Ẹ̀hún investigation wo lè wá fẹ́ lọ ṣe é sìn? Wọ́n ti gba àwọn yẹn, wọ́n pa olóyún, wọ́n pa àwọn tó yẹ kán pa ẹni ẹlẹ́ni lọ́dún ẹ̀, ó lọ jìjà gbára fáwọn aráàlú ẹ̀. Torí mo mọ̀ pé bó jẹ́ pé ìyẹn akóbá yìí tẹ́kọ̀ sọ pé olóyè Sunday Igboho nídìí approval kan tó lọ bẹ̀ yẹn, disturbance lè máa pe olóyè Sunday Igboho tó bá take any step. Àmọ́ yín dáadáa, lórí burúkú ni yín náà, bàbá lórí burúkú ni àmọ́ yín dáadáa. Disturbance lè máa pè wọ́n ní àyàn tó bá pa àwọn èèyàn náà, ní Sunday lójó pa wọ́n ni. Wọ́n ní tó bá fẹ́ ṣorí kó ṣorí mọ́ níwọ̀n oríṣiríṣi ṣe. Ṣèyí Mákindé sọ, Ṣèyí Mákindé tá gbogbo tí wàá sí party ẹ̀, ó ṣọ́ wọn lọ́wọ́ lẹ́sẹ̀ bó ṣe máa kó bá wọn ni. Ẹ̀ṣẹ̀ wọlé ṣe ẹ̀ṣẹ̀ mọ̀ pé bọ̀dá sùúrì ẹ̀ṣẹ̀ mọ̀ níbọn nínú ilé ni àbí? Àsìkò ní tẹ́ ẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n níbọn nínú ilé tẹ́lọ demolish ilé wọn lọ́mọ bẹ́ẹ̀ ni demolish ilé wọn lọ́mọ yẹn náà nígbà tó di jẹ lára yín. Ẹ̀kọ́ tẹ́ fi mọ̀ pé lórí burúkú politician wà nìyẹn. Àwọn olórí politician bá gbogbo àwọn tó wà pẹ̀lú Tinubu látàyè one, gbogbo wọn jẹun gidi, wọ́n jẹun lọ, wọ́n ṣoríire lọ nínú ayé. Tó bá fẹ́ ṣorí burúkú láyé lọ bá Ṣèyí Mákindé dòwò pọ̀, bó ṣe dáná ló ṣe máa dá ẹ padà wá sísàlẹ̀. Bí láìpẹ́ ṣe rí nìyẹn. Mú káyọ̀ sí lárí kan, òun náà wà lẹ́wọ̀n káṣí àpárá wọn náà wà balẹ̀ nígbà tó wà láyé, tó wà láyé, tó wà láyé láyé.
Ah, ó ti di wọ́wọ́wọ́, ó ti di wóró sí wóró. Saheed Erema ti bínú tán o. Gómìnà Ṣèyí Mákindé àti CP Ọ̀yọ́, Commissioner of Police, àwọn ti tẹ ọ̀ká nírù mọ́lẹ̀ báyìí o. Ẹ wo Saheed bínú tán o. Saheed Eré, ẹ wá lọ gbọ́ fídíò yìí. Ẹ wo, ẹ má dá nìkan gbọ́, kò ṣeé dá nìkan gbọ́. Ẹ bá mi share, ẹ jẹ́ kó lọ viral. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Tẹ́ bá gbọ́ tán ohun tí Saheed Eré tó ṣe yìí, tó bá tọ́ bẹ́ẹ̀ tàbí tí ò bá tọ́ bẹ́ẹ̀, ohun tó sọ yìí, tó bá yẹ kó sọ tàbí kò yẹ kó sọ, ẹ já pàdé ní comment section. Yóò dára fún wa. Ó yá, lókè lọ́hùn.
Ẹ̀yin aráàlú Ìbàdàn, gbogbo Ọ̀yọ́ lápapọ̀ pátápátá, ṣé ká sọ tọrọ fún yín? Gbogbo ẹni tí ẹ̀yin tẹ̀sẹ̀ ń commissioner of police ìlú Ọ̀yọ́ àti gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣe investigation kan lórí àwọn tán lọ gbà á lẹ̀ àti gómìnà Ṣèyí Mákindé fún ara wọn, ẹ má wulẹ̀ ṣe investigation lórí eléyìí tí wọ́n ti lọ gbà á lẹ̀ yẹn. Ẹ ṣe investigation lórí àwọn ọmọ tán lọ kó ní school, ẹ gbà wọ́n padà. Tẹ́ bá jẹ́ pé ó dá yín lójú pé ẹ mọ̀ nípa kidnapping àwọn ọmọ tán lọ kó ní school yẹn, ìyẹn ni kẹ́ ṣiṣẹ́ lé lórí. Ẹ bá wulẹ̀ rán ajá àbí ẹranko kan kó lọ ṣe interview, kó máa sọ pé olóyè Sunday Igboho ní ìdí permission kó tó lọ nu igbó. Ẹ mọ trap tẹ́ ẹ dẹ́. Àwọn yẹn ti sọ tẹ́lẹ̀ pé tí olóyè Sunday Igboho bá ṣe bákan páwọn apá àwọn ọmọ yẹn. Kò sí nǹkan tó kan olóyè Sunday Igboho pẹ̀lú yẹn. Kí ni gómìnà ń ṣe? Ṣebí gómìnà sọ pé àwọn máa fẹ̀mí ara wọn sílẹ̀. Kí ló dé tán ti kú torí àwọn ọmọ yẹn látọjọ́ yìí? Kí ló dé tán fẹ̀mí ara wọn sílẹ̀? Ṣe wọ́n sọ pé àwọn lè ṣe anything láti gba ọmọ yẹn jáde? Ẹ wá ṣe interview kan pé ẹ tí lè sọ̀rọ̀ lórí ọmọ kankan tìgbà tẹ́ bá wọlé 2027 election presidential. Gómìnà Ṣèyí Mákindé, ẹ̀yin ará Ìbàdàn, tẹ́ ẹ bá bí careful fún máa yẹn, abayé Ọ̀yọ́ State jẹ́ tán pátápátá. Ìyẹn máa ń Ṣèyí Mákindé yẹn, mo fi Ọlọ́run bá búra, tẹ́ ẹ bá bí careful fún, ó máa bá gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́ State jẹ́ pátápátá. Kò wá bá yín ṣeré o. Wọ́n wá demolish ilé yín, wọ́n wá bà nǹkan tó ti da lára yín, wọ́n wá bà á jẹ́, wọ́n wá destroy. Ṣèyí Mákindé wá destroy life yín. Ṣèyí Mákindé lè pa anybody, ó lè ṣèkà fún anybody. Kò sára tí Ṣèyí Mákindé ò lè dá. Kò fẹ́ kúrò mẹ́ẹ̀. Ṣèyí Mákindé ò fẹ́ kúrò lórí ipò yẹn. Ọlọ́run kò fẹ́ kúrò mẹ́ẹ̀. Ó tó bá dẹ̀ fẹ́ kúrò mẹ́ẹ̀, wọ́n fẹ́ kó jẹ́ pé ní táwọn bá fẹ́ ló máa wà ń bẹ̀. Game tó ń gbá lọ́wọ́ nìyẹn. Mo mọ̀ pé bólóyè Sunday Igboho ṣe dé yẹn, ó shock Ṣèyí bákan. Kò like bólóyè Sunday Igboho ṣe wà nílé yẹn. Ẹ gbàgbé, àwa la máa sọ confam fún yín, torí kò kọ̀ mọ̀ nǹkan tó lè ṣe ni. Tó bá yẹ pé lọ́gbọ́n tí Ṣèyí Mákindé lè dá sórí ọ̀rọ̀ lóyè Sunday Igboho, ah, á ti da àbí kó ti gbé gbèsè. Mo ń gbọ́ pé wọ́n náà fẹ́ gbó àgídìgbò. Kò tí ẹ sí kan tó kàn ń pẹ̀lú ọ̀rọ̀ ìṣèlú náà. Oríyọmí Hamzat náà ló mọ̀ nǹkan táwọn wá táwọn fẹ́ lọ́n lọ kó gómìnà. Ṣé kẹ́ sinmi ara yín jẹ́jẹ́? Ikú tó pa Abíọ́lá ò ní pa yín o. Abíọ́lá wọn jẹ́ kó ṣèjọba ò tó fi kú, wọ́n dẹ̀ dìbò fún. Ẹ jẹ́ be careful pẹ̀lú àwọn devil people tó sọ̀rọ̀ àǹdí ìyẹn Mr. Oríyọmí Hamzat. Ẹ jẹ́ be careful, kẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kẹ́ má lọ ṣe gómìnà yín lọ́rùn. Àwọn people yìí ya wèrè gan.
Wọ́n ya wèrè o. But mo like Tinubu sí kinní kan. Tinubu ń wọ àrà tí Ṣèyí Mákindé fẹ́ dá ni. Tí Ṣèyí Mákindé bá kọjá yìí ẹ̀ bó ṣe wà yẹn, state emergency lásán ni ló máa jẹ. Ọ̀kọ́kọ́ kọ́ ní kan ti gbogbo government state pa ní ìlú Ọ̀yọ́. Ibẹ̀ tí Tinubu ju ẹ lọ, Ṣèyí Mákindé ó ju ẹni tó bá ju yàn lọ lè ju yàn dànù. Ẹ ṣáà ṣe máa dún bí ewúro ládùúgbò yín, ẹ máa dún bí ewúro lọ́yọ̀ọ́. Gbogbo ẹ̀yin tí tẹ́sán pé fẹ́ ṣe investigation lórí ọ̀rọ̀ bí májà ṣe lọ gba ọmọ yẹn, ṣé kí n má parọ́ fún yín? Ẹ lọ ṣe investigation, ẹ lọ ṣe investigation lórí àwọn ọmọ tó ń gbé ní school. Ẹ lọ gbà wọ́n lẹ̀. Ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe pẹ̀lú àwọn people yẹn. Ẹ fẹ́ fi wọ́n ṣe campaign ni. Ẹ fẹ́ fa àwọn ọmọ ọlọ́mọ sínú ìgbèkùn, ẹ fìyà jẹ wọ́n nílùú Ọ̀yọ́ ńbẹ̀ yẹn. Bó ṣe yá commissioner of police Ọ̀yọ́ State lára bí mọ̀ bí wọ́n parọ́ mọ́ wọn ni, bí òótọ́ ni. But tó bá dáwọn ṣe fẹ́ gba investigation kan tó wọ́n torí mo kàn rí news yẹn tó ń flow yamayama, á jẹ́ pé commissioner of police gan yín fúnra yín nílùú Ọ̀yọ́, ẹ nídìí kan fura sí yín, ẹ nídìí pé wọ́n fura sí yín, torí pé nǹkan yẹn ń ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ always. Ẹ ṣe investigation, àwọn tó lọ gbàálẹ̀ tó wẹ̀ òyọ yẹn ló ka yín lára. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa calculate o. Ṣe rí tí ẹ bá mú àwọn people yìí dáadáa, wọ́n lọ́wọ́ nínú kidnapping nǹkan tó ń ṣẹlẹ̀. Mi ò fẹ́ mọ̀ wo kò ní dá fún ya anybody. Ẹ rò pé lásìkò yẹ anybody a máa fọ́fẹ́ anybody, àbí? Bó jẹ́wọ́ commissioner of police Ọ̀yọ́ State lápadà bọ́wọ́ ẹ̀ ń bẹ̀ pé o mọ̀ nípa báwọn bòròró yẹn ṣe ń pa àwọn èèyàn, ojú ẹ̀ á bó, brother mi, ojú ẹ̀ á bó. Ọlọ́run á mú ẹ. Eléyìí a máa sọ, kò sí kankan tó máa ṣẹlẹ̀. Wọ́n pa àwọn èèyàn always, wọ́n pa àwọn èèyàn ń bẹ̀ yẹn. Commissioner of police dẹ̀ wà ń bẹ̀ bí òkú ayé. Tó bá ti wá rí ìgbésẹ̀ tó ń gbé tó wà sọ sídìí àná, òun ṣe investigation. Investigation orí burúkú wo ló ń ṣe? Investigation orí burúkú o. Gbogbo ẹ̀yin people wọn kàn pa yín dànù. Tẹ́ bá sọ pé ẹ fẹ́ sọ̀rọ̀, àwọn olórí burúkú làwọn people yìí náà. Ọdọ́ ṣe máa ń retire tó máa ń padà ní stroke, ọdọ́ ṣe máa ń retire tó máa ń padà ní problem, tó máa ní kidney problem. Nǹkan tí ò yẹ kó jẹ, wọ́n ti jẹ gbèsè mọ́ gbèsè, wọ́n ti jẹ ẹ̀wọ̀n ayé mẹ́wọ̀n. Tẹ́ bá dẹ̀ lọ notice, gbogbo àwọn ọmọ, kò sílẹ̀ tó ń ṣàṣeyọrí, kò sílẹ̀ tó ń yàn tó ń yanjú ń bẹ̀. Àwọn people yìí kọ́ máa pààyàn tán wo. Àsìkò ní tí a bá lọ tí àṣírí commissioner of police Ọ̀yọ́ State bá padà lọ tú ipa ẹ̀ mọ̀ nípa àwọn kidnapping yẹn, ojú ya bó sá o, ojú ya bó gan. Mo sorry láti sọ, because everybody a máa gbórí ẹ̀ pamọ́ pé òun fẹ́ kọ́ pa òun ní Nàìjíríà. Ẹ̀ dẹ̀ ń minus àwọn èèyàn lọ one by one, ẹ̀ ń minus everybody lọ. Báwọn èèyàn ṣe ń bẹ̀rù sí náà ṣe ń kú. Commissioner of police, and you remain silent, take no step since tó ti káwọn ọmọ yẹn lọ. Kí lẹ̀ ń ṣe? Kí ló ṣe yín? Investigation wo lẹ wá fẹ́ lọ ṣe ń sìn? Wọ́n ti gba àwọn yẹn, wọ́n pa olóyún, wọ́n pa àwọn tí ò yẹ kán pa. Ẹni ẹlẹ́ni lọ́ọ̀lù ẹ̀, ó lọ jìjàngbara fáwọn aráàlú ẹ̀. Torí mo mọ̀ pé bó jẹ́ pé ìyẹn agbègbè yín tẹ̀kan sọ pé olóyè Sunday Igboho ní di approval kan tó lọ bẹ̀ yẹn, disturbance lè máa pe olóyè Sunday Igboho tó bá take any step. Àmọ́ yín dáadáa, olórí burúkú ni yín náà, abala olórí burúkú ni yín. Àmọ́ yín dáadáa, disturbance lè máa pè wọ́n. Ẹ máa ní tó bá pa àwọn ọmọ yẹn náà, ẹ máa ní Sunday ló jẹ́ pa wọ́n ni. Wọ́n ní tó bá fẹ́ ṣoore, kó ṣoore mọ́ níwọ̀n, oore ṣòro ṣe. Ṣèyí Mákindé ń ṣọ́, Ṣèyí Mákindé ta gbogbo ẹni tí ó bá sí PDP party ẹ̀, ó ṣọ́ wọn lọ́wọ́ lẹ́sẹ̀ bó ṣe máa kó bá wọn ni. Ẹ̀ṣẹ̀ wo lọ́wọ́? Ṣé ẹ̀ṣẹ̀ mọ̀ pé bọ̀dá Súrì ẹ̀ṣẹ̀ mọ̀ kán níbọn nínú ilé ni, àbí àsìkò ní tẹ́ ẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n níbọn nínú ilé tẹ́ lọ demolish ilé ọmọ ọlọ́mọ? Bẹ́ẹ̀ ṣe demolish ilé ọmọ ọlọ́mọ yẹn náà ní nǹkan tó rí jẹ lára yín. Nǹkan tó fi mọ̀ pé lórí burúkú politician wà nìyẹn. Àwọn olóríire politician, ẹ bá wo gbogbo àwọn tó wà pẹ̀lú Tinubu látàyè one, gbogbo wọn ń jẹun gidi, wọ́n ń jẹun lọ, wọ́n ń ṣoríire lọ nínú ayé. Tó bá fẹ́ ṣorí burúkú láyé, lọ bá Ṣèyí Mákindé dòwò pọ̀. Bó ṣe ga náà ló ṣe máa da ẹ padà wá sísàlẹ̀. Bí life ẹ ṣe rí nìyẹn. Mukaila Ọ̀sílárì kan, òun náà wà lẹ́wọ̀n káti ẹ̀gbà para wọn náà ò balẹ̀ nígbà tó wà láyé, tó wà láyé, tó wà láyé láàyè, ara wọn náà ò balẹ̀. Wọ́n ṣe gàlégàlé, wọn mọ̀ pé Ṣèyí Mákindé babalá olórí burúkú ẹ̀dá kan ni. Ṣèyí Mákindé is a slow poison. Ṣèyí Mákindé is a slow poison, someone that tó bá máa rẹ́rìn báyìí tá dẹ̀ máa sunkún, but ẹ lè mọ̀ láíláí because you see the guy as gentle person. Ṣèyí Mákindé já wèrè lẹ́dàá gan. Tó bá bẹ́ bó ṣe wà, Ṣèyí Mákindé ready àti bẹ́ẹ̀ dànù. Mọ̀tàlá mo wá sí pé Very Dark Man wá síbẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀ pé àwọn tọ́ọ̀gì Ṣèyí Mákindé ló wá attack Very Dark Man? Wọ́n ti plan iṣẹ́ yẹn kí Ṣèyí Mákindé tó yọjú sí wọn. Òun ló làwọn guys yẹn. Ṣé ń wáìnì wa? Politics game náà ń pè é. I can come and visit you and still attack you in the same time. Nǹkan tí Very Dark Man ọmọ nìyẹn, but game tó play bẹ́ẹ̀ yẹn báyìí, Very Dark Man will be seeing Ṣèyí Mákindé like human being. Kò ní mọ̀ pé bàbá ńlá ọ̀gbà ni. Wo, you like it or not, your tenure ready to finish now. Ẹ gbọ́, tó bá dẹ̀ ti tán, ti tán nìyẹn. Another person máa tún ṣe kí ni, ó máa tún gorí àléfà. You like it or not, tọ́lọ́run ló máa ṣe. But 4 plus 4 Tinubu yẹn, Ṣèyí Mákindé má doubt ẹ̀. Tó bá bẹ́ sí 4 plus 4 yẹn, gbàgbé, 100% ní o, 100%, 100% ní 4 plus 4 yẹn. You like it or not ní Tinubu ju ẹ̀yin lọ. Tinubu ìṣẹ́gbẹ́ yín. Gbogbo game tó bá wù kẹjọ máa ṣe nínú àwòrò yín. Tẹ́ bá yà ti ṣe tán, kẹ́kọ̀ọ́ ìbùkún yín kúrò ní secretariat, ojú bẹ́ẹ̀ lọ. Wo, àwa fọ́fẹ́ anybody yín o. Gbogbo game tẹ́ ń play láti máa get àwọn èèyàn down yẹn wá, Kò lè sọ sídìí bí. Commissioner of police, lọ wá nǹkan gidi ṣe lórí àwọn ọmọ tó kó yẹn. You have questions to answer about the children, about the teachers. Èbí bọ́ wà lọ́wọ́ yín, ṣé kò sí bọ́ lọ́wọ́ yín ni? Ẹ mọ bẹ́ ṣe ń track àwọn èèyàn wálé ni? Ṣé ẹ mọ bẹ́ ṣe ń track láti Ìbàdàn tẹ́ bá lọ gbéyàn l'Àbújá? Ẹ mọ bẹ́ ṣe ń track láti Ìbàdàn bẹ́ ṣe máa gbá gbéyàn ní Ogun State? Ẹ mọ bẹ́ ṣe ń track èèyàn láti Ìbàdàn bẹ́ ṣe máa gbé l'Ékòó? Ó ṣe wá jẹ́ pé àwọn ọmọ tó wà ní gbègbè yín yẹn, tó wà nínú gbó yẹn, lẹ̀ lè track kẹ́ lọ gbé wọn? Tó bá bí yín rẹ̀ track mi, kó yín burú dànù. Ẹ̀yin olórí burúkú, ògùn máa pa yín ni, ẹ̀yin wèrè wọn yẹn.